Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ifá ní igun àwọn olúgbẹ́ ìlódìbẹ́ fún ọ olúgbẹ́ àgbẹ̀ ọmọ olúgbẹ́ sáàkì.
Kábíyèsí.
Ọ̀wàsà awọ ajérò lókì fáfá jérò ọmọ ògbólú kẹrí ìjà jálẹ̀.
Kábíyèsí.
Ifá ní orí igi kò ṣeéṣe lákàlákà fún eégún.
Kábíyèsí.
Balùwẹ̀ ìwọ̀n ò ṣeé pò ìrìnrìn fóró.
Kábíyèsí.
Adífá fún kúlúwẹ̀ òun àrọ̀ ni níjọ́ wọn ń sàwọ́rò di Ọ̀yọ́. Ọ̀rọ̀ tá a bá sọ̀là ìní mú ní fojú kọba.
Kábíyèsí.
Adífáfá lu ṣẹ̀kẹ̀rẹ̀ ńjọ́ tí ń sàwọ́ lọ sí òde Ọ̀yọ́ lé. Kò sí nǹkan tí ò nítorí. Lẹ́nu jẹ́jẹ́ tí bàbá kú tí Èdò ní téèyàn bá wo orí social media, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti pọ̀ ńbẹ̀ táwọn èèyàn ń sọ.
Tí wọ́n ń wíwì kúwì.
Bẹ́lòmíì ṣe yìn wá, bẹ́lòmíì ní ṣe ń bú wa. Ṣé ọwọ́ tó yẹ ká dàjòjì lórí ilẹ̀ tí wọ́n bí wa sí? Àwọn bàbá wa tí wọ́n sì jókòó, ẹ̀yìn ìyá wa, ọpẹ́ tí wọ́n ti ń sọ wípé Ifá yìí lọ́tẹ̀lú Ọ̀dọ́, Ọ̀rúnmìlà lọ́tẹ̀dú Ọ̀ṣun, Ifá yìí lọ́tẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé o, Ifá yìí lọ́tọ̀ Yọ́ Aláàfin, Ifá lọ́tẹ̀lú ọ̀la, ìlọ́tẹ̀lú ọ̀la, ibi wọ́n bí wá sí.
Ibi wọn bí wa sí.
Tá a bá wo olúkálùkù ìlú tá a ti wá, Ifá ni wọ́n dá tí wọ́n fi tẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì. Bí ẹni kan bá sọ wípé kò sẹ́ni kankan mọ́, ẹni tó bá kú ó yẹ kó dìde. Àwọn èèyàn ń sọ̀rọ̀ oríṣiríṣi, pàápàá jùlọ Saheed Shittu. Ẹ̀yin ẹjẹ́ awádúró ègbèjì ń gbẹ́lẹ́sẹ̀ àbáláyé sẹ́. Èyí ò sì gbọ́dọ̀ tún máa bẹ̀rù ẹni tó jẹ́ pé kò tó wa lọ́jọ́ orí. Bí Saheed Shittu ṣe wí tó wí tóun, tí Ṣàngó bá pa Saheed Shittu lónìí, sálàáfáà ni yóò sin ni.
Wọn ò bí wọn ò tó bẹ́ẹ̀. Ó ń Ṣàngó ni.
Ṣàngó ni yóò sìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ká má dákẹ́ o, ká mójútó nǹkan ara wa. Kúlúwẹ́ ọmọ Aláàfin ni.
Kábíyèsí.
Àrọ̀nì ọ̀sàwọ̀wálú Ọ̀yọ́ ni. Ọwọ́ àdìjọ́ kan, Kúlúwẹ́ ń wá Àrọ̀nì lọ, Àrọ̀nì náà ń wá Kúlúwẹ́ lọ. Ó fún un ní oríṣiríṣi nǹkan ń fún un lò. Ọwọ́ àdìjọ́ kan ní kó mú un lọ sọ́dọ̀ Aláàfin.
Ọ̀dọ̀ Aláàfin.
Òun ló fẹ́ fi ọ. Kúlúwẹ́ gbà, ó mú Àrọ̀nì, ó mú lọ síwájú Aláàfin.
Ikú bàbá yèyé.
Òun lòún fẹ́ fẹ́ mẹ́ yìí. Aláàfin ìgbà náà wọ́n ní kò lè fẹ́, kò lè fẹ́ ọ. Wọ́n lọ́mọ ọba ní Kúlúwẹ́. Ọbẹ̀ fọmọ fún ẹni tí ọba níran. Tó bá fẹ́ Kúlúwẹ́, ọlọ́ máwọn èèyàn rẹ wá ni. Kìí sì wọ́n lọ́mọ sọ fáwọn wípé ọmọ fẹ́ fẹ́ ọbẹ̀ fẹ́ yàwó.
Ọ̀fẹ́fẹ́ yàwó.
Wọ́n ní kó máa lọ. Ọ̀rọ̀ yìí dún ọ̀rọ̀ ni nítorí lọ nu Kúlúwẹ́ ní nǹkan. Wọ́n jọjọ gbà wípé tó ń bá lọ fún un lóyún, tó ń gbé ságbó ńlú Ọ̀yọ́ yìí, tó ń lọ fún un lóyún lẹ́gbẹ̀ẹ́. Nígbà wọ́n bá fún un lóyún tán, níjọ́ tí ọba bá fẹ́ sọdún, lòun ó kọ́ àwọn èèyàn bíi mélòó kan lẹ́yìn pé kí wọ́n máa bóun bẹ Aláàfin pé ọmọ wọn tí wọ́n ní kó wọ́n mọ̀ fẹ́jọ́ sí, òun ti fún un lóyún. Bó wá ni wọ́n ṣe ọ̀nà iwájú ilẹ̀ Tápà níbẹ̀ ni ló gbé Kúlúwẹ́ lọ. Ọjọ́ ọdún kù bí ọ̀túnla ní ń bọ̀ lójú ọ̀nà níkòyí, ilẹ̀ sú Kúlúwẹ́ sí.
Kábíyèsí.
Ilẹ̀ sú síbẹ̀. Ọlọ́sọ fọlúkòyí, ó ní òun fẹ́ sùn dọ́yìn dọ̀la, ọmọ Aláàfin lòun, ó lọ bí ọdún bàbá òun lọ́la, òun ò sì lè rìn rú, ló jẹ́ kóun ó sọ wípé kóun ó sùn lọ́dọ̀ yín bí. Àwọn tó bá dé bónílé kò ní fọlọ́jọ́ lẹ̀. Wọ́n sì ti sọ fọlúkòyí pé kọ́mọ́ gbàlejò lọ́dún ní títí tí ó fi èdè mí. Ìwọ́n wò pé tóun bá déwájú Aláàfin níbi ọdún lọ́la, tọmọ wọn bá ti ṣáájú dọ́dọ̀ wọn, tó bá sọ pé òun ti ẹ̀fẹ́ sunlé Olúkòyí lánàá, wọn ò jóun ò débẹ̀. Kí lòun wọn máa wí?
Onígbà tí ìlú òkúta nìkan kan ọmọ wípé Ọfẹ́ sùn dọ̀hún, wọ́n tẹ̀tẹ̀ ọba fún un níbẹ̀ ló sùn.
Ọ̀fẹ́ fẹ́ sùn dọ̀hún.
Nígbà ó dàrin òru, nítorí kẹsẹ̀ fáwọn lè bá a ṣẹ.
Gudugbẹ̀ já.
Nílé Olúkòyí bá jó.
Ó gbiná. Kúlúwẹ́ bá jóná sílé.
Àṣẹ bíbá ọba ṣẹ.
Ẹ̀rọ ní bọ̀gbẹ̀rì.
Ní bọ̀gbẹ̀rì.
Kábíyèsí bàbá.
Àwọn ọba tí ń bẹ lórí ìtẹ́ wọn ní korúkọ gọ́mọ̀ bá sọnù, ṣùgbọ́n kìí ṣe bẹ́ẹ̀ là ń lọ lónìí. Kúlúwé àtàrọ̀ ni wọ́n jóná mọ́lé, nǹkan kò ṣe aya, nǹkan kò ṣe Olúkòyí, nǹkan kò ṣe àwọn ọmọ rẹ̀. Gbogbo àwọn èèyàn wá sọ pé kí ni tó lè ṣẹlẹ̀ láàní dènà gbẹnu tí wọ́n bá ń sọ wípé bárọ̀ ni ọ̀bà wálé Olúkòyí ò ní sinmi ogun. Arọ́nì àti Kúlúwẹ́ ọmọ Aláàfin làrọ̀ ni Olúkòyí ń wá kí ojú ogun, torí pé wò wípé irú ẹnu wo lòun ò fi lọ sọ̀rọ̀ fọláàfin wípé nínú ilé rẹ̀
òun lọmọ ẹ̀ jóná sí.
Lọmọ rẹ̀ jóná sí. Alá ńgbọ́ dàárọ̀ ọjọ́ kejì, ọ̀rọ̀ tá a bá sọ là ní mú ní fojú kọ bẹ́ẹ̀ àwọn ní adúlá fàlùsẹ̀kẹ̀rẹ̀ wọn lọ́rọ̀ tó sọ tí ó là ọ́ wọn lọ́dún ní lọ́ sọ. Kí gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀, bóyá lórí fóònù ni, bóyá lórí Instagram ni, kólúkálùkù ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn bàbá wa láàlè sọ pé káyé ọmọ bàbà jẹ́ kọ́mọ kékeré ọmọ búfọ̀ ìyá àgbàlagbà. Bí wọ́n bá ń pè wá ní ẹlẹ́bọ, ẹ̀sìn ìbílẹ̀ nìkan ṣoṣo lẹ̀sìn tó ṣeé ṣe láì ṣe ní mọ̀sámọ̀lú.
Láì farati nǹkan kan, láì ṣe àmúlùmọ́là.
Nǹkan míì ní kí wọ́n búra ní gbangba pé àwọn ò mú nǹkan míì mọ́. Ẹ̀sìn ìbílẹ̀ nìkan lèèyàn lè ṣe. Àwọn tí wọ́n ń bú wa yìí ni wọ́n ń wá ẹ̀jẹ̀ ẹran tí wọ́n fi bọba, ni wọ́n ń wá ẹ̀dùn ara Ṣàngó, ni wọ́n ń wá ọ̀tá Ọ̀ṣun, Ni wọ́n ń wá fún eégún.
Ẹ wọ́n ṣe é gún.
Àwọn náà látò fún tẹ́, àwọn náà ni òtún ní jẹ́ gbádùn. Kí ló dé?
Kí la ṣe?
Alùsẹ̀kẹ̀rẹ̀ gbẹ́lu rẹ̀ ń bọ̀ abọ̀ sóde Ọ̀yọ́. Àwọn èèyàn ń jó, wọ́n ń ṣe pé kínní inú Aláàfin ò dùn torí wípé ọmọ rẹ̀ kan tí wọn ò rí ó ti fẹ́ẹ̀ tọ́dún. Wọ́n wá jó káàkiri ìgboro, wọ́n fẹ́ wọ lé sí Àkẹsẹ́. Alùsẹ̀kẹ̀rẹ̀ wá sọ̀lú, ó sọ ṣẹ̀kẹ̀rẹ̀ òkè lẹ́ẹ̀mẹ́ta, ó ní ó tó tó tó. Kábíyèsí ní ẹjẹ́ lẹ́yìn náà sọ̀rọ̀, gbogbo orin tẹ̀ ń dá látàárọ̀ ń bá yín gbé ni. Ó ní bàbá mo ti rí kúlúwẹ́ o, bàbá mo ti rí kúlúwẹ́, àti kúlúwẹ́ àtàrọ̀ ni wọ́n ń bẹ nílé Oníkòyí o, bàbá mo ti rí kúlúwẹ́. Lónìí ọdún tí gbogbo èèyàn sì fẹ́ jẹ́ ara ń gbọ́, kábíyèsí ń jó, àwọn ayaba ń jó, wọ́n ń sún mọ́ Oníṣẹ̀kẹ̀rẹ̀.
Oníṣẹ̀kẹ̀rẹ̀.
Ńgbà ọ̀yá ló yí orin padà yí pé ṣùgbọ́n kúlúwẹ́ ti jóná lé o, kúlúwẹ́ ti jóná lé, àti kúlúwẹ́ àtàrọ̀ ni nílé òní.
Lukọ̀ yìí o, kúlúwẹ́ ti jóná lé.
Ẹ palù, ẹ palù, kí ló ń wí? Ó ní bàbá, ó ní kó ṣe rí nu ọdọ̀bálẹ̀. Níjọ́ náà ni Aláàfin ìgbà náà súre oníṣẹ̀kẹ̀rẹ̀ wípé ọmọ bá mi gbòde Ọ̀yọ́ yìí
títí ayérayé.
Gbogbo ibi tó bá ń lọ máa sọ̀rọ̀ ẹnu rẹ, kò sí nǹkan kan tí ó mọ̀. Ẹ̀yin wàtìgbà náà títí tó fi èdì sí i. Kólúkálùkù wa tí à ń bá ń ṣẹ̀sìn, nǹkan tí ń bẹ nílànà ẹ̀sìn wa, ẹ jẹ́ ká mójútó dáadáa.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó bá jẹ́ pé babaláwo ní bá ń lórí ọmọ ọlọ́mọ ni nìbàdàn, lẹ́kọ̀ọ́, lọ́sọ̀gbọ̀, lọ́yọ̀ọ́, àwọn babaláwo ni ọ̀bà lówó jù. Àwọn babaláwo ní ọ̀bà lówó jù, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ wá mú dání láti gbà yẹn, ẹ má jẹ́ ọ yẹ. Ifá ní àgbárí kúsá òròmọjogbo adúbáfún Ọ̀rúnmìlà jọ bá ń lọ rèé ra lákànlẹ́rú. Ọ̀rúnmìlà ló ra lákànlẹ́rú.
Èrèkèrèdò ọba Aláàfin Ọ̀yọ́.
Nígbà tí ẹrú ìdélé, Ọ̀rúnmìlà béèrè pé kí iṣẹ́ kí ló fẹ́ máa ṣe. Ó ní iṣẹ́ mọ́rímọ́rí ni wọ́n máa mọ́rí. Wọ́n wá mú un lọ sọ́dọ̀ Èjì Ogbè tí máa mọ́rí. Èjì Ogbè wá mọ́rí mẹ́rin kalẹ̀, ó ní kálákàn, ó ní kó máa mójútó. Ṣùgbọ́n nígbà tí Èjì Ogbè ó fi etí gbòòrò dé, alákàn ó ti borí kan jẹ́nu mẹ́rẹ̀ẹ̀rin. Nígbà Èjì Ogbè dé tí ń ya àwọn orí wọ̀nyí wò wípé só ti gbẹ àbí ò tí ì gbẹ, ní a rí i pé ọ̀kan ti bàjẹ́ ńbẹ̀. Èjì Ogbè wọ́n ń bi Alákànlẹ̀ rẹ̀ pé orí kan ti bàjẹ́, ó lòun lòún bàjẹ́. Èjì ògbè ní wà alákàn, ó ló gé orí rẹ̀, ó ní ló fi pààrọ̀ orí tó bàjẹ́ yìí.
Torí pé wọ́n lòún fi sọ.
Ó nítorí pé ẹni tó bá ti borí olórí jẹ́, ọlọ́rọ̀ tiẹ̀ náà kì í lórí. Etí ò jẹ́ kí ká ọ́ pọ̀ nínú ẹlẹ́sìn ìbílẹ̀ tá a fi ń rọ̀ wá pé ká má gbé wọn ni wípé kò sí ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé a máa fi ọkàn balẹ̀ wípé bá a bá ṣe é, bá a bá ti wí nǹkan báyìí, Ọlọ́run ti dáríjì wá. Irọ́ ni o.
Má ṣe ilé ògùn mọ́mọ́.
Etí bá sọ fún wa ni pé ẹ má sì kà nílé ayé o. Ẹ má sì kà nílé ayé o torí wípé ọ̀rọ̀ run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ifá ní ẹ má sì kà nílé ayé o torí
Torí pé ọ̀rọ̀ rùn.
Ìka bòde bòde.
Ìkà bóde bóde àníwò òòjọ́. Ọ sọ tẹ́ntẹ́nu ẹ.
Ọ sọ tó gbàgbélé ayé ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kò síbi tí ọba máa gbé kú tí wọ́n ṣe àkànṣe ètò fọ́ba. A kí ẹ̀yin tí ẹ ṣe ètò náà. Nígbà tí pọ́ọ̀pù kú lórí fẹ́ǹsì làǹtí ń wò ó, tí wọ́n bu tùràrí sínú ajere, tí wọ́n gbé sínú ṣọ́ọ̀ṣì, tí wọ́n gbé yípo pọ́ọ̀pù, èéfín yẹn pọ̀ débi wípé ẹnìkan kan ò fẹ́ rí pọ́ọ̀pù mọ́. Eléyìí ò sì tó ọba. Wọn ò sì sọ gbẹ́bọ nígbà náà. Kólúkálùkù kó mójútó àwọn ọmọ ìjọ rẹ̀ kí wọ́n má bu ẹlẹ́sìn ìbílẹ̀ mọ́. Torí pé tí wọ́n bá ń bú wa, wọ́n ń rí wa fín nìyẹn. Kí ẹ̀yin bàbá bàbá kẹ́yìn náà yẹn wá jẹ́ mójútó ń tá a bá gbà.
Níta bá gbé lọ́wọ́.
Ká má wò wípé ń gbẹ ẹlẹ́sìn ìbílẹ̀ ò lówó. Mo bímọ, má jẹ́ kẹ́nìkan kan mọ̀, ẹlòmíì ni màá lọ ní ọ̀lọ́ fọmọ fún. Lọ́jọ́ pé ńgbà àwọn èèyàn ó bá ti mọ̀, wọ́n láǹfààní àti di wípé ó ti sá oko bòmíì lọ. Tí bá ti ń sá oko bòmíì lọ ń gbọ̀ bá ti di wípé ọjọ́ ogbó bá dalẹ̀, ìdí wọn máa sọ ni pé àwọn ọmọ bí wọ́n ṣe ń sòkú rẹ̀. Ẹ fún àwọn ọ̀dọ́ láyè, ẹ jẹ́ kí ẹ máa pàkíyèsí wọn wípé ẹ rìn báyìí, ẹ rìn báyìí, ẹ tẹ́ wọn sọ́nà kí ọ̀nà ó lè bá àbẹ́gbẹ́ pé nínú gbogbo àwọn tí wọ́n ń ṣe wáàsí lórí social media, ẹni tó ju àwọn ọ̀dọ́ lọ ò tó nǹkan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bóyá ní ọjà ọ̀gá tàbí méjì lọ. Báwọn kan bá wá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà, ẹ̀sìn wa ni ẹ jẹ́ ká nígboyà lọ́kàn wa, ká rántí wípé kìí sàwọn onítìí tí ń sọ̀sọ́kúsọ yìí, wọ́n èso Ọlọ́run kejì o. Nítorí kálukú wọn sì ń ṣe níkọ̀rọ̀ ọ̀pọ̀ kí wọ́n ló di pé tí wọ́n máa dẹ́rù bà wá sí. Bí bàbá tó kú yìí, k'Olódùmarè ọba ni tọ́ wọn sọ́nà rẹ̀.
Àṣẹ wà.
Àwọn ayaba tí wọ́n filẹ̀, kó má jẹ́ kí ikú àlùbá kó má jẹ́ ó wọ ààfin.
Àṣẹ.
Ẹni tí ó gbàjọba míì lóde Ọ̀yọ́ yìí tí ọba ní tẹ̀lé ti ṣẹ̀ṣẹ̀, Olódùmarè ò ní jẹ́ kó débẹ̀.
Àṣẹ wà.
Olódùmarè ò ní jẹ́ kó débẹ̀.
Àṣẹ wà.
Olódùmarè ò ní jẹ́ kó débẹ̀.
Àṣẹ wà.
Àwọn irúnmọlẹ̀ ò ní jẹ́ kó débẹ̀.
Àṣẹ.
Níjọ́ tá a bá jẹ́ ìlú, ọjọ́ náà ni oró rẹ̀ mú wọ́ níta wí bẹ́ẹ̀ ni yóò rí.
Àṣẹ wà.
Kọlùkálùkù wa ká mójútó tí a bá gbà, ká mójútó ẹ̀sìn wa. Kò sẹ́sìn téèyàn lè ṣe o, kéèyàn ó fi gbogbo ẹ̀ sábí òótọ́. Nítorí àbá ti lè gbà, má ṣe sọmọ nìkejì. Ilẹ̀ Oòduà ilẹ̀ àwa yìí kìí ṣe ilẹ̀ Arab, kìí sì ṣe ilẹ̀ Jerusalem. Nígbà tí Jésù fẹ́ kú láyé, ìdí ń sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni wípé bí wọ́n bá lé yín nílé kan, ó ní ẹ̀yin sá lọ síbòmíì. Ó ní ṣùgbọ́n ẹ̀yin kì yóò rí kọjá ilẹ̀ Ísírẹ́lì títí ọmọ ènìyàn yóò fi dé. Ibi kìí ṣe ilẹ̀ Ísírẹ́lì. Kọlùkálùkù wa kí wọ́n má gbàjá lọ́bọ̀ fún wa, kí wọ́n má máa ṣe nǹkan tí àwa ló yẹ ká máa bà wọ́n lẹ́rù. Ẹnìkan bá yanu gbàngà tí bá ń wí pé òun fi Aláàfin tó ti kú ṣépè, ayé rẹ̀ ti bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nìkan bá yanu gbàngà tí bá ń foníṣègùn ṣépè, ayé rẹ̀ ti bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré ọ̀bá sì tí ì tẹ́ àgbẹ̀ níyì nítorí sẹ́hun gbogbo ayé Ní ó máa retí àtúbọ̀tán rẹ̀. Bó bá rí ṣe, tí ó bá ń sọ ọ̀rọ̀ lódì, tó bá rí ṣe, ẹ̀ rí pé ó fẹ́ dàbí nǹkan. Kólúkálùkù wa ká mójútó ń tá a bá gbà.
Ìrìnkèrindò ọba wa láàfin Ọ̀yọ́.
Ọba Akéwì Ọlárẹ̀wájú, ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó bú, ó bá lẹ́sìn ìbílẹ̀.
Ṣùgbọ́n lónìí ńkọ́?
Bí bá lè rè pèsè kí káwọn àwọn ọmọ ẹja ifá ni wọ́n mẹ́jà.
Fani wọn ò gbọ́dọ̀ bínú.
Bẹ́ẹ̀nìkan bá ń bẹ́ lẹ́sìn ìbílẹ̀, kèé ṣe bẹ́lẹ́sìn ìbílẹ̀ bí bá ń ṣe tí ń ṣe títà ṣe lọ, ifá láì ṣe àmọ́ bí ni. Ó ní fúnra èèwọ̀, ó ní ní má gbèjà ara rẹ̀. Ifá ní bẹ́ẹ̀nìkan bá hùwà àkọ́kọ́, bẹ́ẹ̀nìkan kan bá bí gbọ̀ bá yá tí bí ni òní gbálẹ̀ bí ni.
Èèwọ̀ a sì béèrè.
Adífá fún ọmọ tí bàbá rẹ̀ kú tó lòun ó fi àwọn olóko. Ọmọ yìí, ìyá rẹ̀ sì bímọ méjì fún un. Níjọ́ tí ìdájọ́ Ọlọ́run ó dé, àtìyá àgbà àti bàbá kékeré àtàwọn ọmọ méjèèjì tó lòún bí, wọ́n parẹ́ nínú odò ní ẹ̀wọ̀lẹ̀ sí. Eléyìí tá à ń ṣe yìí, ìbàlànjú kìí ṣàwọn aládẹ́sìn ìbílẹ̀ lẹ̀. Àwọn ẹlẹ́sìn àbáláyé, àwa là ń sì ń pọ́n ọba lé tàwọn ẹlẹ́sìn yòókù lọ. Ẹni tí mo mọ̀ gbà tí ìyá rẹ̀ wọlé ọkọ, tó bá fẹ́ kí ọba bí ìgbà tó jẹ́ gbẹ́gbẹ́ rẹ̀ ni yóò fẹ́ lé bàbá wọ́. Àwa táwọn bá wá ń dọ̀bálẹ̀ sáàgọ́ àgọ́ àtẹ̀lé ntí àwọn alálẹ̀ ṣe ni. Tọ́ba wa ti sọ wípé òun ò ṣe ti ṣẹ̀ṣẹ̀ mọ́, kánìkan kọ́ mọ́ wulẹ̀ dọ̀bálẹ̀. Akí bàbá torí wípé tó bá jẹ́ pé wọ́n fẹ́ jàǹbá ẹ̀yin oníṣàngó, tí wọ́n fẹ́ jàǹbá ẹ̀yin babaláwo, etí wọ́n sọ ni pé táwọn bá ti kú, alágbádá ni wọ́n sì kú àwọn. Bẹ́ẹ̀nìkan bá sì fẹ́ ṣe pé kí ni lọ́ọ̀yà ọ̀gá yọjú sí yín ni pé kí ni wíìlì tí wọ́n ṣe kalẹ̀ ni. Ṣé tó a bá wá yọ̀ǹda wípé kí wọ́n gbẹ́jẹ́ pé ẹlẹ́sìn míì ló sìnkú kábíyèsí, sáwọn ẹlẹ́sìn míì náà sẹ́ni ni wọ́n gbókù lọ bàrà ni. Ayé la jọjọ wà, iṣẹ́ ni kí àwọn ọ̀dọ́ náà ká bójútó, ká sì kọ́fá, ká kẹ́kọ̀ọ́, ká nímọ̀, kẹ́rù wa ó lè bá a máa bàyàn. Kò sí nǹkan tá a fi jagun ẹ̀sìn tó jẹ́ kọ́ lọ. Wọ́n bẹ nìkan léèrè wípé ń gbò ti dálẹ̀ dé ní ìsìn ẹ̀sìn kí ló ń ṣe. Ó ní bàbá mi ọmọ jẹ́ rí. Wọ́n wá ké sí pé kí ni bàbá rẹ, kí ló fẹ́ kí wọ́n jí orí? Ó ní dánì kó fi bèwú léèrè pẹ́sìn kí lòun ṣe. Mo ní bàbá yín ti jẹ́ ká ẹ rí i ni wọ́n ń bí yín yìí.
Ẹ dáhùn ní ìdáhùn lókù tẹ́ ẹ fún wọn. Ó ti délẹ̀, ẹ fèsì.
Bí a bá lówó tá a bá kọ́lé, ká kọ́ ti ilé ìjọsìn mọ́. Bí ilé ìjọsìn ti máa ń bẹ́ńlẹ̀ bá bá tó 15 kè é pọ̀ jù. Ẹ já wo adúrú mọ́sáàsì ti mẹ́. Kọ́mọ́jà gbẹ́ngbàtà bá mú gbọ́tí méjì mẹ́ta láàmú sọ wípé tọ́ba jẹ́ pé tẹ̀sìn ìbílẹ̀ ni o, orí ẹ̀sìn ìbílẹ̀ ni màá kú sí, àpè ká má kú síbẹ̀, ká mọ tá a fẹ́ kú lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Bí a bá bímọ,
Tó bá jákọ, ẹ jẹ́ ká tẹ fọ́ fún.
Bí a bá bímọ,
Tó bá jábo, ẹ jẹ́ ká fi lọ́kọ.
Wo ẹ jẹ́ ká fẹ́.
Fẹ̀sìn kọ́ mọ̀ lọ́rùn, kẹ́ni tí ò máa ní kó máa jogún ẹni.
Gbogbo ọmọ tá a bá bí, tá a bá fìlànà ẹ̀sìn wa kọ́ ilé, mọ́tò tá a ní, ìjọ tẹ̀ bá ti kú ni wọ́n máa wò láti tà á. Àbí bàbá tí bá ń bọ́gì ìrókò kan rántí kọ́ mọ́ ọmọ rẹ̀ débẹ̀, torí kí bàbá ọmọ bá kú, kọ́ ọmọ ọmọ bá lọ ọmọ bọ́gì oró. Akí àwọn Ọ̀yọ́mèsì, akí àwọn Ògbóni court. Kódà sísẹ́mù torílẹ̀-èdè Nàìjíríà ń lò lónìí, wọ́n rí láti àjọ àwọn ọba ní. Ta ní sẹ́nẹ́tọ̀, ta ní representative l'Àbújá. Àwa tó kù tá àti ìkú, ẹjẹ́ àṣàyèrè. Báyẹn bá ti kú tán, ní táwọn èèyàn máa sọ méjì mẹ́ta ni wípé bóun lágbájá, kí ló pa, bóun ló ṣe sáyé rẹ̀ sí. Ǹjẹ́ ni àbẹ̀lẹ́sìn, gbogbo nǹkan tá a bá kó jọ, ká fi ẹ̀sìn lọ́lẹ̀ níbẹ̀. Bá a bá ń wọrí social media àti rí Ìjọ Àgbàlá Àmọ́lẹ̀ tí wọ́n ti ń sọ̀rọ̀ fíkanfíkan lórí ẹ̀sìn ìbílẹ̀, kò sì sẹ́ni tó lè dojúkọ wọn nítorí pé àwọn tí wọ́n nímọ̀ ni wọ́n pọ̀ níbẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo rẹ̀ náà ni ó yẹ ká mú lọ́kùnkúndùn. Wọ́n kí Aláàfin lọ́mọ kú tí kò lè pa, ọmọ àrùn tárùn ò lè ṣe. Àwọn kan sọ wípé sẹ́bọ̀ náà ló kú.
Pé kú ti pakú àwọn tí ò ní mọ̀.
Aláàfin kú, ó dùn wá torí pé nílẹ̀ Ọ̀yọ́, nílẹ̀ Yorùbá, wọn sọ pé bá kú, wọn máa sọ pé bá wàjà ni. Àwọn kan wọ́n sọ pé agbádá wípé ó kú ọtọ́ náà nu. Ẹni tí ń sọrú rẹ̀ níjọ́ kan ń bẹ tí yọ tàn fóònù náà bẹ́ẹ̀.
Aláàfin ò lè kú láéláé.
Aláàfin ò sì lè kú. Èyí tí wọ́n ti ń jẹ kó tó kan bàbá wa tó lọ yìí.
Aláàfin ni.
Ni wọ́n ń jẹ́. Èyí tí ó tún jẹ.
Aláàfin náà ni alọ́mọkú tí kú ò lè pa.
Kí wọ́n là ní ṣe gìdọ̀ sí.
Ọ̀nàdọ̀.
Àwa náà là ń mójútó nǹkan wa.
Àṣẹ wà.
Tí òfin ní bàjẹ́ o. Àwa là ń mójútó nǹkan wa tí òfin ní bàjẹ́ o.
Ìrìnkèrindò Ọba Lámídì Ọláyíwọlá.
Bàbá àgbàrá wa lásìkò pé ṣe yí ọba fẹ́ ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Tó bá ṣe rere lèèyàn bá ń ṣe bẹ́ẹ̀ bá ti kú, àwọn èèyàn sọ o. Ṣe yí ọba fẹ́ ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Tó bá sì jẹ́ kó kú ni àwọn èèyàn sọ o. Ṣe yí ọba fẹ́ ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ, gbogbo ohun tí a bá ṣe làwọn ènìyàn yóò ròyìn.
Ṣé ìyá fẹ́ ṣe ọ̀rẹ́ mi ọjọ́ lọ.
Wọ́n ti pé a ti sọ, mo ti sọ sórí social media wípé àìdàgbà makínmọ́rin ǹjẹ́ ọ̀bá yé èèyàn, èèyàn máa béèrè ni. Ọ̀rọ̀ nípa ẹ̀sìn rẹ̀ ni yóò máa ṣe wáàsí lé lórí. Ọ̀rọ̀ nípa ẹ̀sìn rẹ̀ ni yóò máa sọ̀rọ̀ lé lórí. Olójú kàǹgbà kéré náà lọ́nà méjì. Ohun tí ó yẹ kó ṣe ni wípé nǹkan tí ọ̀bá yé yóò béèrè ni. Ṣé bọ́ sábàárù wa láyé ni? So gbogbo àwọn nǹkan tí ń ṣe yìí ní ṣàfihàn wípé kò ní bíbí re. Tọ́lá ni tí ń bá ń yanu gbàgà, tí ń bá ń bú ẹni tó bàbá bàbá rẹ̀ bí inú àwọn òbí rẹ̀ gan, tí wọ́n bá ń bẹ láyé kò lè dùn, bí wọ́n bá ń bẹ lóde ọ̀run inú wọn ò lè dùn. Bí bá ń bú àwọn àgbààgbà nílànà ẹ̀sìn wọn, èyí tí ń fi hàn yìí, èyí tí ń ṣe yìí, ó jẹ́ kí àwọn oúnjẹ ọmọ bí ní àjò wọn ṣe rí. Òun èsà ṣe Ọlọ́run kejì láyé, kèésì sọ ni ọmọ dájọ́ wípé lágbájọ́ wọná làkàṣègbè ènìyàn wà lìjẹ́ náà. Kí ni nǹkan tó kàn pẹ̀lú wa? Gbogbo nǹkan tí ṣe yẹn ń rí wa fín ni, ṣùgbọ́n a mọ̀ pé ọmọ èké ní ṣe ńgbọ̀ báyá yóò ronú pìwàdà nítorí báwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kì í bínú. Lójó kí n sọ lẹ́ẹ̀kan wípé tọ́lọ́n bá gbé bí ṣe é ṣe dé, tí Ṣàngó bá pa Saheed Shittu, sáwọn mùsùlùmí ni yóò sìn ni, àwọn Ṣàngó ni wọ́n sìn. So wọ́n ti gbé gbogbo tí ń wí yẹn, tí ń rí wá fín yẹn kò dáa. Àmọ́ sì mọ̀ pé àwọn ènìyàn rẹ̀ wọ́n dá lótó, nítorí wípé àwa náà tí a wà tá à ń sọ̀rọ̀ yìí, aláwọn ọ̀rẹ́ tí wọ́n ní mímọ̀ tó ju tiẹ̀ lọ, aláyẹ̀ ọ̀rẹ́ mùsùlùmí, alọ́ọ̀rẹ́ ọmọlẹ́yìn Kristi. Ọlọ́run ọba tó dá a báwọn kì í ṣe gbẹ́nìkan ní ọmọ sọ ẹ mọ̀ pé ń sọ bí ẹni gbọ́dọ̀ ń ṣàṣìṣe ni, torí pé ẹni tí máa ń bú ẹlẹ́sìn ìbílẹ̀ nígboro Mẹ́kà, kì í ṣe mùsùlùmí nìkan ló wà ń bẹ̀, àwọn Nàsárà wà ń bẹ̀, àwọn Yahudi wà ń bẹ̀. So gbogbo nǹkan tí ń sọ yìí, ìmọ̀ rẹ̀ ní òtó. Tẹ́ bá rẹ̀ tí ń ṣègbéraga, ìmọ̀ tó bá ní ni ó tẹ̀. Ìmọ̀ ẹni tí ń ṣègbéraga ní òtó. Arígbẹ́mọ̀ tó ní ni òtó, ní òjé káwọn babaláwo ọgbọ́n, ní òjé káwọn Ṣàngó ọgbọ́n. Ẹ̀yìn ẹja wo adúrú èpè tí ń bá àwọn èèyàn ṣe, ó dọ̀tí gan ní ìtọ́jọ́ pé kò wu etí gbọ́. Bíbí rẹ̀ òṣìṣẹ́ fowó rà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.